Ẹ kú dédé wòye, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, nǹkan kan ni mo ti ẹ̀ gbọ́, máa ní kí n fi sọ̀rọ̀ náà because wọ́n máa ń kọ́gbọ́n ní everything ni. Ah, àwọn parents kan ní ọmọ wọn lọ sí ìlú òyìnbó, ó struggle láti lọ sílùú òyìnbó, precisely UK ni ọmọ yẹn lọ. Ah, kì í ṣe pé àwọn ló rán lọ síbẹ̀ o, àwọn ọmọ yẹn ló struggle láti dé ìlú òyìnbó yẹn. Ah, fún rẹ̀ ló dẹ̀ wọ́n máa sanwó school ẹ̀, but luckily for him, ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan ló dé sí, tí ẹ̀ dẹ̀ sọ fún un pé òun á help ẹ̀ with accommodation, òun á bá wáṣẹ́, so iṣẹ́ tó bá ń ṣe ló máa máa fi sanwó school ẹ̀. Then because ó brilliant, ó ṣeé ṣe kó fún scholarship. So unfortunately for her, for him rather, ó dé ìlú òyìnbó, ó dẹ̀ lọ sí school, ó dẹ̀ ń ṣiṣẹ́. Kò tí ì débẹ̀ oṣù 6 ní àwọn parents ẹ̀ ni wọ́n ti ń pè é pé kó máa fi owó ránṣẹ́ sí àwọn, pé oúnjẹ ọmọ ni àwọn láti jẹ. Ọmọ ẹ wá ní oúnjẹ ọmọ ìranù wo ló fẹ́ máa jẹ? I don't know if the right language or the wrong language. Pé kò sí nǹkan kan tó ṣe fún òun rí, òun lòun struggle. Bàbá òun kò wà responsible. Ìyá òun náà kì í ṣe pé ó believe much in education. Pé wá òun ò tiẹ̀ tí ì dé ibẹ̀ yẹn oṣù 6. Ẹ ti ń gbé pressure lé òun lórí pé ẹ láti máa jẹun ọmọ, pé because ìlú òyìnbó tó wà yín láti máa fowó oúnjẹ ránṣẹ́ sí yín. Láti jẹun ọmọ. Mo wá tiẹ̀ wá jókòó, mo ní ìgbà míì a máa ń ṣe mistake. Oúnjẹ ọmọ nígbà míì kì í ṣe pé kí ọmọ yẹn tọ́jú wa. Oúnjẹ ọmọ nígbà míì ni pé tọ́mọ yẹn bá fi wá lọ́kàn balẹ̀, tí wọ́n ò gbé wàhálà wọn wá bólúwẹ̀, oúnjẹ ọmọ ni. Because as àwọn òbí náà sì á ní láti pọnmi de òǹgbẹ. We cannot wait for the future pé àwọn ọmọ wa ló máa máa bọ́ wa, because you don't know bóyá àwọn ọmọ yẹn pàápàá máa wà capable láti bọ́ra wọn. Wọ́n lè tún wá sọ kó má yẹ kí àwọn gbé ọmọ yẹn ṣépè o tó bá tọ́jú ọmọ. Ọmọ yẹn wá sọ fún wọn pé àdúrà tó tẹ̀ ń gbà pàápàá ṣó sì ṣẹ́, ká wá sọ pé entitlement as a parent ó bà wá jẹ́. Entitlement as a sibling ó bà wá jẹ́. Sometimes entitlement as a wife ó sì wà okay, but not 100%. A ní láti ṣe nǹkan fúnra wa náà. Kì í ṣe pé torí pé a fọ́kọ, a ní láti gbé gbogbo responsibility wa lé ọkọ wa lórí. Òun ló máa tọ́jú wa, ló máa tọ́jú àwọn ọmọ wa, ló máa tọ́jú àwọn ẹbí wa. That's why èèyàn ń fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ní láti ṣiṣẹ́. Nowadays ní America, you see some parents, àfi ayé ni ṣá. Some of them, they don't even have health insurance, ká wá sọ pé life insurance. But tó bá ní pé party wà, wọ́n fẹ́ máa ṣọ $1,000, wọ́n máa bá wọn mú. Why tá a fi tọ́jú ọjọ́ ọ̀la wa sílẹ̀ nísìnyí? Ká má dúró de àwọn ọmọ wa pé àwọn ló máa tọ́jú wa. Tó bá ṣe fún wa, à gbà lọ́wọ́ wọn. Tó bá dẹ̀ ṣe fún wa náà, a ní máa expect or ká máa finú bá wọn jà or ká máa ṣépè fún wọn. Bírú nǹkan tó ṣẹlẹ̀ ńsìn. Kì í ṣe pé ẹ pe ọmọ yín pé báwo ló ṣe ń ṣe ọkọ mi, báwo ni school o, báwo ni accommodation o, ibi tó ń gbé ńkọ́, tó ṣì ń gbé bẹ́ẹ̀. Ẹ tí ẹ mọ̀ bóyá ọmọ yẹn ti di homeless. Ọmọ tó ń squat pẹ̀lú ọ̀rẹ́. Ìgbà míì kẹ̀ tí o bá ń squat pẹ̀lú yàn, tí ẹ bá kọ́kọ́ dé bẹ́ẹ̀, everything will be rosy. Tó bá yẹ, ẹ máa kanra mọ́ra yín.
Tí ò bá rí nǹkan kan fi sílẹ̀ nínú ilé yẹn, because láti ṣe nǹkan kan sílé, ilé tó ń sùn, tó ń lomi gbóná, òun wo TV, òun yòrò toilet, òun flush omi dànù, òun jẹun wọn, òun láti fi nǹkan kékeré lẹ̀ fún wọn kàn lè máa pọ̀ ni. Kò sí nǹkan tó jẹ́ free nílé ayé yìí mọ́. Kò sí nǹkan tó jẹ́ free. Òun láti ṣe, ó lè máa tó rẹpẹtẹ, but you have to do something níbi tí èèyàn bá ń gbé. Even èèyàn lọ bá èèyàn ṣe holiday 2 weeks, you have to do something for them. Wọ́n máa sọ pé má worry, but tó bá ra nǹkan yẹn délé, wọn ò ṣáà lè sọ pé kò dá padà sí store yẹn, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀. Àwọn òbí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa kó lè tọ́jú wa, because àwọn ọmọ pàápàá ta tọ́jú nísìnyí, àmọ́ bóyá máa tọ́jú wa, àmọ́ then àmọ́ bóyá wọ́n tiẹ̀ máa wà capable of to take good, good care of us or even take good care of themselves. Àmọ́ irú spouse tó máa fẹ́, bóyá ọkọ tó máa fẹ́ àbí ìyàwó tó máa fẹ́ tó máa kẹ́yìn wọn. Ọlọ́run má yẹ kí àwọn ọmọ wa gbé egun eléegun, but don't put too pressure on your children, torí ẹ̀ ló ṣe máa rí nsìn. Ìyá mi, ọmọ yìí kò máa kówó wọlé, kò ní béèrè pé bí oró ti rówó. Dọ́tọ́ bá mú pé ritualist ni, wọ́n á máa sunkún òfò kan kiri. Wàá wá ní wọ́n ń ṣe ẹ́ ní tá a fi ń ṣera wa, òun ló pọ̀ jù láyé yìí. Just an advice. Most of us in my age group now, àwọn míì pàápàá tó tẹ̀ tó mi lọ́jọ́ orí, they are already grandparents, they are already grandparents. Ẹ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ lẹ́ẹ̀kan sí i, because ìlú yìí sin Amẹ́ríkà mo wà yìí, there is something called social security tó kó tó bá ń ṣiṣẹ́, wọn máa yọ, wọn máa yọ díẹ̀díẹ̀. Tó bá tó wá tó retiring age, you can dip into it, wọ́n máa fún ẹ owó yẹn náà is nothing. Some people, they only give them $1,200 a month. Ẹ jọ, kí ló fẹ́ fi ṣe? Bó tó pé Nàìjíríà ló wà tó ń gba 1,200 tó fi ránṣẹ́ sí, you can live dáadáa pẹ̀lú ẹ̀. Tó bá cut coat ẹ according to material tó wà on hand dẹ̀ ni. Ọlọ́run máa mú gbogbo wa. Ó ṣe síbẹ̀, ò jẹ níbẹ̀ ni o. Ayé àtijọ́ ni pé ọyàn mi ló mu, èmi mo lé kíní abẹ́ mi tí mo fi bí, ìdí mi ló ti gbà jáde. BS ní gbogbo yẹn ń gbà mí pẹ̀lú àwọn ọmọ yìí. Ayé ọ̀dájú la wà yìí. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa dájú wa. Wọ́n á tọ́jú ara wọn kó tó tọ́jú wa o. Ìyẹn ò ń ṣe é pé o, reality ni o. Ẹ jẹ́ ká wise up, ká lo gumption wa, ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, ká má gbé liability wa sọ́rùn àwọn ọmọ wa, because ìgbà míì liability wa làwọn ọmọ yẹn máa fi sá fún wa, tá ní máa gbúrò wọn mọ́. Tó bá yá, tí wàá máa sunkún míì pé àgbúrò àwọn ọmọ wa. If the pressure is too much on them, they won't even pick your calls anymore. You won't even know where ibi tó ń gbé. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, not because of today o, because of the future, because tó bá yá, ara yóò ní lè ṣiṣẹ́ mọ́ o. Ẹsẹ̀, mobility. Àwọn ẹgbẹ́ míì míì wọ́n ti ń lo cane, wọ́n ti ń lo walker. I work as home health nurse, mo máa ń lọ sílé wọn. Àwọn míì tó tiẹ̀ tó mi 50s, wọ́n ti ní knee replacement méjì, hip replacement. They are not mobile anymore. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀, but Ọlọ́run ní ṣe tìyàn bẹ́ẹ̀. As we age, everything lára wa ló ń decrease. Ṣé vision ni, chewing ni, hearing ni, seeing ni, even pooing kátó ń gbà míì. Bàbá ṣe age, constipation máa dé, gbogbo ẹ̀ máa dé. Wọ́n fi disease ṣe yan o. Gbogbo wa la máa go through one thing or the other. Yín ò ń ṣèpè. Then táwọn parents wa bá tiẹ̀ tí wá ní àwọn nǹkan míì, is an eye opener for us láti kọbi ara sí wọn, like diabetes, like high blood pressure, like prostate cancer or enlargement or heart problems. Gbà míì ó wà genetic. Cancers, àwọn cancer míì wà genetic. Ọlọ́run máa mú gbogbo wa.
Ẹlòmíì á ní wọ́n tí wọ́n pò òun pa ni, wọ́n ó sùn kò jí mọ́. Cardiac arrest ló ń pè. Cardiac arrest. Ọlọ́run má mú gbogbo wa. Bó yẹ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ o. Ká má fi pressure wa bá yá àwọn ọmọ wa jẹ́. Ká má máa sọ pé wọ́n á máa sá fún wa. Tí wọ́n ní máa gbé call wa mọ́. Ẹlòmíì àti ẹ̀ move jìnnà jìnnà because of us. Ọlọ́run má yẹ kó jẹ́ portion gbogbo wa o. Even some kids, don't even put pressure on them. A lot of things are going on among those kids. Shares frustration and depression. They moving away from us. Wọ́n fẹ́ gbé call wa mọ́. Wọ́n láwọn fẹ́ lọ sort ara wọn out. Ọlọ́run ní mú gbogbo wa o, àdé ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.